Éléphant, président de la jeunesse de Kéibli. Akolo wí o, àbí ọmọ bẹ́ẹ̀ sún wé wà lọ ẹgbẹ́. Président Éléphant àti jeunesse gbẹgbẹ rú ogun àsọ̀ngbà wà lọ ẹgbẹ́. Yẹjọ yà yí lọ o, àpàdé yìí. Ẹgbẹ́ yẹn ti gba, kádùn yẹn wọ̀n ti wẹ̀ tí mo wá gbà sí o. Lúnìyàn o, lúnìyàn o, lúnìyàn o, gbọ̀nyàn na lúnìyàn lé. Lágbo yẹ wù ẹ́ ti wò lúnìyàn lé. Président Éléphant fi ayọ̀ àmọ́ra dáhùn o. Nǹkan bẹ́ẹ̀ nu àbọ̀kàtí gbàsókè mọ̀ gbàsókè yín padà o. Àbíyàn náà nù gbọ̀nyàn lẹ́yìn éléphant yẹn yàn o. Àpò yìí o gbogbo kẹsẹ̀ nù. Táyọ̀ àbọ̀gbọ̀ kàdá o, ló àgbà wo, tẹ́yẹ̀ wẹ̀ ayé. Bídùn àgbà jẹba, àwọn ẹ̀yà dá òde làwọn sọ̀rọ̀ àbí yóò yẹ bí ẹ̀ kẹsẹ̀ nù. Lúnìyàn o, lúnìyàn o, lúnìyàn o, gbọ̀nyàn náà lúnìyàn lé. Wọ́n yẹ kú ẹ̀ ti wo lúnìyàn. Ee náà éléphant wo, éléphant wo, éléphant wo, àjẹgbá àdìsàjò, nǹkan sẹ́nu gbé. Dànà lọ́dà bá lọ́dún àṣàgbé báyọ̀ ní abẹ́. Nọ́mbà yẹn mọ̀ tí wẹ̀ jẹ̀bọ̀ àyìn ní ìfẹ́ lọ́wọ́. Àjẹbọ̀ tí wọ́n jọ sọ máa kó de fẹ́ lọ́ pé yó. Opportune àṣẹ ò pààyè yan. Opportune àgbẹ̀ éléphant yo. Yẹ̀wẹ̀ pírẹ́sì àti yo. Àwọn yìí àmẹ́ o. Àjẹ yìí náà ni màá bọ́ kùn adé nǹkan ní mọ́ dẹ́kẹ̀ ẹ̀ ní o. Opportune àwọn bẹ̀ yo pé éléphant yo. Àwọn èso pé yóò bó sùn ọdún àgbo. Ráìsàn àjẹ́ o. Jẹ̀nà gbẹ̀gbẹ̀ ẹni ọ̀sùn ẹ̀kọ́ àkàndé káykáy wẹ̀ yẹ. Éléphant ko. Àní tọ́wùlà jùsùgbà. Sùtẹ̀ wá ká ẹ̀mọ́ dáre. Kàyé wá sọ àdóṣe ẹ̀dẹ́ sùn ọ̀rú. Ṣé èdè bá gbàyàn ló sùn ọjọ́ pẹ̀lú. Wọ́n á gba ẹ̀hún dé àtìrí. Ayé wú nìyàn òbò. Adáhùn kó ráyè jí ó jí ó ẹ̀yàwó. Ìyí ká ń sẹ́nu. Gbàgbé ilé àgbo mú dé ìdí rẹ̀ yẹ tà yẹ nù. Inú mọ̀ kó ráyè ayé bá yìí o. Àpò ẹ̀wù yìí o. Ìyí ká ń sẹ́nu. Dànà lu àtàbá wà dùn àṣàwẹ̀ ìbáyọ̀ ní àbẹ̀. Ngora ya iwo, mọ ọjà wo. Ada Valeria ke pẹ̀ǹkè má da. Àjùwẹ̀, ìyàwó ní àdó pé bàbá mọ́ ọjọ́. Tí a fi mọ̀ dá. Oyè kwase iná àtìwó, lọ́dọ̀ gbéyàwó. Àdóṣe àdóṣe ìdílú do àgbẹ̀ wọn. Anda ẹ̀ ọdún kọjá. Ìjíwẹ̀ ó yẹ ó. Àbọ̀ nyọ̀dọ̀ yẹ dá o yọ̀wé. Ẹ̀ ṣe. Má da sòwò rẹ̀ mi. Ibi ò bó sùn owó. Bí ta ìwà láì jáde yọ wọn sùn òde ọ̀tẹ̀ yẹ. Kéèrà àjẹbá. Tàgbé àṣẹ. Àdìbàkàgbé éléphant yo. Yé pírẹ́sì wo. Àwọn mọ́ra dá o wáyé o. Lúnìyàn o. Lúnìyàn o. Gbọ̀nyàn bọ̀ lúnìyàn lé. Àfọ̀nà wà yé lu àtẹ̀lùwà. Yé àtẹ̀lùwà. Yé àtẹ̀lùwà. Éléphant yé àtẹ̀lùwà. Agbẹ́ fún yé yo àwọn lé o. Agbẹ́ éléphant yé. Ee pírẹ́sì. Mọ̀ yà wò. Gbẹgbẹ yé dá. Láìwọ̀ ni ó mọ̀ dá. Àṣẹ là ó fàyè iná wọn àmúra bèyí yé bèyí. Ayé mọ̀ ayé lu àtẹ̀kùsóru nìyàn o. Ee, kẹ́kẹ́ má dá sàn án àlọ́ gbogbo wá sẹ́ ọ̀nì dọ́gba àṣẹ yìí. Fẹ̀sẹ̀ ìlú ewúrẹ́ bá wo kẹ́hìnsẹ́ nù gbẹ̀ ìkójú àkíyà iná. Kúlẹ̀ ìwé tó bí ká wọ́n wo dọ́gba àṣẹ yìí o. Sàyíwá yẹn tó ẹ̀ẹ́dẹ́gbẹ̀ kúyà kan wíyẹ ọmọ wúlẹ̀ yàrá ò wá yìí o. Yé àbí ọkọ̀ sọ èsù aluwo ọdọ ìbọ̀kẹ́ ńlá sọ kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ bọ́kẹ́ àjíwá kí náà wò yẹjọ ṣẹ́gẹ́ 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 ṣẹ́gẹ́. Ee bẹ́ẹ̀ dẹ̀ mi ò ní ìlànà ìyún o yúwa ọjọ́ ẹ̀ nẹ́ sẹ́yìn ọkọ̀ wà ní ẹ̀yọ́ mi. Ya Eric asẹ́ o agbègbè éléphant yìí o dọ́ fà yẹ yìí. Tó Olivier ọ̀ní éléphant yẹ yọ̀ agbóyò suba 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 pàjákọ̀ alẹ́ ziwo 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 hàn lẹ́nu ya níta yìí wọ́n yà wọ́n yọ lu ẹsẹ̀ bò ẹsẹ̀ o pírẹ́sì agbèfà yìí lọ yìí. Garanzo la force tranquille. Lúnìyàn o, lúnìyàn o, lúnìyàn o, gbọ̀nyàn na lúnìyàn lé, lé la bòye wúwẹ́ ti kú. Lúnìyàn lé, bòye wúwẹ́ ti kú. Wọ́n dá sí ayé rẹ̀, lọ́yà dá òde la mọ̀ sọ̀rọ̀ wé bóyé dé. Ìkásẹ̀ nù. Kújú mọ̀ ẹ̀gbúgbú òdó mọ̀ sí ọ̀pẹ yó. Àjẹmọ̀ yọ̀gbà jùsọ̀ yọ̀ ọ̀pọ̀ àsọ̀ pẹ̀ka. Mọ̀ lọ́yà dá òde yìí o.
O, Brunignon o, kɔnyɔ na Brunignon le. Ajẹ́ bòye bu ẹ ti bu wa wa Brunignon. Ayọ̀ ọ̀nà wa o. Manda éléphant ble ayi o, président o. Àwọn mọ́dàdá òde la mọ́ sùgbà wéwó. Nǹkan sẹ́nuke gbayo gbayo lábò lè bó kìí àwùjọ ká iná gbà ṣe wọ́n tó ọ̀dà wọ̀nà ẹ̀dí ẹ̀ka yín dà. Ejo agbanya orí wọn o. Lèbó ni ọmọ bá bàbá wọ̀ bí bàbá bàbá pé yẹ dé jùyà wẹ́wẹ́ yìí la. Àwọn ni ewúrọ̀ yàn anya éléphant sẹ̀ o. Kágo ṣe ibẹ̀ sọ yẹ ẹ̀fí àwọn àtẹ̀lé. Éléphant ṣe ibẹ̀ gbẹ sọ yẹ ewúrọ̀ yàn anya o. Àgbẹ̀ yó. Káwùdé fẹ́ àṣẹ o tàwọn bàyà kọ́lé.
Ó yẹ o.
Mọ́nájà kẹyẹ máa. Kúni yàn ó yẹ. Kàwé Martial àṣẹ o kùtù. Káyọ̀dá. Mọ́dà tó ṣe rí ní. Mọ̀wúlẹ̀ yàda o nyọ̀ lìdí mọ̀wúlẹ̀ yàda o lè yí o. Nyọ̀ yẹ dà wé. Ọ̀ní ó dẹ̀. Ṣàkóso ayé bèbè yìí o. Sàwásí àwọn èèyàn ló gbẹ sàwọ́ sàtẹ́ ìwọ mọ̀mọ́ dà o. Kí ni wọ́n wùyà máa sẹ́? Sọlùgbà jẹ́ wá. Ṣàkóso ìwọ̀n àmọ́ra bẹ yìí o lé. Ìgbà yẹn tẹnu wé nyọ̀ yà dà wé. Máa dá màmá Thérèse, lu Thérèse wọ́n bẹ yìí o. Ẹ̀ anda ọ̀sán ni wọ́n gbà yé ba yìí o. Ná màmá Thérèse sọ ẹ̀ ní àdó pé agbára. Ná kìnnìmọ̀ yìí yọ̀ bí apẹ̀yẹ bìyà múra la sẹ́ o. Bákà ó gbé èlé fati yìí o, yé bi o. Àjẹmọ́ta tún fẹ́ dínkù àṣẹ yẹ kó yé bèdè là ní ìsàyò. Gbàgbọ́ tiẹ̀ àṣẹ o fàjẹ́ kó.
Yẹ o, nyàwùlẹ̀ yẹ o.
Lúnìyàn o, lúnìyàn o, lúnìyàn o, kọ̀yàn ọ̀nà lúnìyàn lé. Àwọn ẹ̀kọ́ ẹ̀kú wá ti wo lúnìyàn lé. Àwọn náà wà fẹ́ fàjà wọ̀. Zizi. Nyani ó dẹ̀, ndé yé dá, kéyìn fàjẹ́. Jíbi o, ìdókòwò ẹ̀sùn o, bí èdè ìwọlé ìjà bí yọ ọmọ sùn ọ̀dẹ yẹ. Ada ọkọ̀ ẹ̀gbà àdìsá ìkọ́ ìyàwó àsùn ẹ̀yẹ̀ wo. Kódà ògbà jẹgbá. Wẹ́lẹ̀ ìdókòwò ẹ̀dẹ̀ sùn wò ká o. Fabien ke yóò wọ́n mú àmọ́ra bẹ yìí yé bẹ. Màjẹ́ lúnìyàn, lúnìyàn, lúnìyàn. Oyè wúwẹ́ tewu, tewu, oyè wúwẹ́ tewu, lúnìyàn o. Màjẹ́ gbẹjọ. Lúnìyàn o. Màjẹ́ o yẹ. Mada bali di jojo, nali di jojo. Mada bali di yo. Amora da ode la mọ, mora da o ayo. Àjẹsàtọ̀ yà yìí. Adéwúlé, Adéwúlé, Adéwúlé nàbọ̀ ayé wù Adéwúlé láwùlé yàn o. Lúnìyàn o, lúnìyàn o, lúnìyàn o, kọ̀yàn ọ̀nà lúnìyàn lé. Àjẹbọ̀ ayé wù Adéwú o, lúnìyàn lé. Àjẹmọ́ kẹfà wí àyàbẹ̀ bọ̀nù àwọn àgbo ayé bí o. Yé bọ̀ wọ́n wẹ̀, báwọn wẹ̀ wọ́n bèbí lẹ̀rẹ̀ wèwè lu o, yé àyè bí o. Yé! Ìwẹ̀ o sọ́jà kìí bàyè, nípa wẹ̀ kéde o. Mọ̀nà jìnnà yẹ ẹ̀ bí ọkọ̀ dé. Crazy elephant, ẹsẹ̀ o, Abiodun Esebo. Anda tewulẹ̀ ya disayo. Kasu, kasu, ade, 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 anyway, mi anyama. Siawule yo. Ajebile ya se de sɔ se ble bu gbogbo gbogbo se la ble luge. Ọlá kan wẹ̀ síta.